Torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ jọ̀ọ́, ẹ bá mi dìde ìrànlọ́wọ́ o. Mi ì fẹ́ lùsẹ̀ torí bàbá òun nìkan ni bàbá ẹ̀ náà bí tó fi kú. Mi ì dẹ̀ fẹ́ kóun náà wà kó má bímọ sáyé kó tó lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́. Àti sapá sapá sapá, èmi kẹ̀mí kò sí nǹkan kan. Ọmọ mi ẹ̀gbọ́n yìí náà ni olùrànlọ́wọ́ tèmi náà, torí èmi náà strong. Gbogbo ọmọ Nàìjíríà kan wọ kán ṣàánú mi, kán jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn náà ní rí wàhálà lórí ọmọ, ní rí dààmú, ọ̀ ní kú lórí ọmọ, ọ̀ ní rí dààmú.
Àmín.
Kán jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ mọ̀ wípé mi ò kí ń ṣerú ẹ̀ lórí ìkànnì yìí, ṣùgbọ́n ó láwọn nǹkan tó pè fún tó jẹ́ kí n fẹ́ láti ṣe bẹ́ẹ̀, torí wọ́n ní ẹni tó bá nípá láti ìrànlọ́wọ́ fún wọ́n lòun gan lẹ́nì kejì ẹ̀. Mo wá síbí nípa ọkùnrin kan tí wọ́n ní wọ́n ní àwọn àìlera liver, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu wọn. Ilé wọn náà ni à ń lé yìí. Ẹ ra mà. Yes ma. Yes ma. Yes ma. Yes ma. Ẹ kú tọ́jú wọn. Ẹ pẹ̀lẹ́. Yes ma. Báwo lára? Ah, ẹ pẹ̀lẹ́. Bá ṣe ń mí gan. Ẹ pẹ̀lẹ́. Ẹ má bínú. Ẹ lè súnmọ́ wa. Ẹ súnmọ́ wa. So, báwo ni ẹ ṣe jẹ́ sí wọn?
Mi ni ẹ̀gbọ́n ẹ̀.
Ok, ẹ lè fi eléyìí sí. Okay. Yeah. Ẹ̀yin ni ẹ̀gbọ́n wọn. Ok. Kí ló ń ṣe wọ́n gan?
Ní kúkúrú, wọ́n ṣàlàyé wípé àwọn ti gbìyànjú náwó náwó, àwọn tiẹ̀ gbé wọn lọ sí General Hospital tó wà ní Ìjàyè nílùú Àbẹ́òkúta. Wọ́n tún gbé wọn lọ sí Federal Medical Center FMC tó wà nídìí Àbà nílùú Àbẹ́òkúta, níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ fún wọn wípé liver problem ni wọ́n ní, tó sì jẹ́ pé liver transplant ni wọn yóò ṣe kí wọ́n lè rí ìlera pípé. Ní báyìí, eré tí wọ́n ti ń sá bọ̀, wọ́n ti fi gbìyànjú náwó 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 náírà. Kódà lára àwòrán bí wọ́n ṣe wà nílé ìwòsàn lẹ́ ń wò yìí. Kò mọ́ síbẹ̀ nìkan ń ṣe ni wọ́n ní àwọn ti gbìyànjú náwó, àwọn wá nílò ìrànlọ́wọ́ aráyé báyìí láti kún wọn lọ́wọ́ nínú ìtọ́jú Alàgbà Ṣẹ́gun Àtìtẹ́bí. Wọ́n ní liver transplant ni wọ́n nílò láti ṣe gẹ́gẹ́ bí àwọn dókítà ṣe sọ fún àwọn. Wọ́n ṣàlàyé pé ó ti pẹ́ táwọn ti ń gbé wọn kiri, kódà láti 2024.
Òru mọ́jú bó ṣe lose focus ni. He was unconscious, like we are waking him, waking him. Láàárọ̀, I was confused. Ah, kí ló dé? Kò jí mọ́ sáyé rárá.